Forí adé o, Ọ̀ọ̀nìrìṣà, aláṣẹ ìkejì òrìṣà. Mo súnmọ́ balẹ̀ ebè méje, mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Arọ́bà fi lọ bá ń pa ọba mọ́pá mẹ́sẹ̀ ní kò gbà mí là o. Ọ̀ọ̀ni Adéyẹyè ẹni ìtàn Babátúndé Ògúnwùsì Àkàndé, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jalè. Ẹkú ọdún ẹ̀sìn ìkú àṣeyẹ. Ọmọ ajíkítí ogun, ọmọ ẹtì rí ogun, ọmọ erin méjì àlọ́. Ọ̀jájá lọmọ erin gàngán lé o, Ọ̀ọ̀ni lọmọ erin gàngán òde. Ọmọ erin fi mí joyè kọrùn mi má ní mi, erin fi mí joyè kí n dẹ́kun bèbí ọ̀nà yíyẹ. Kàbíyèsí, mo forí balẹ̀ forí àdé o. Àlàkẹ́ ọmọ àpáàrà yèsí abọ́mọ tí ẹ̀ka àgbẹ̀ náà ní Ọ̀ọ̀nìrìṣà. Ẹ̀rí ẹni kò mọ̀, ẹni mọ̀ kó ẹkùn ta gírígbére níjà. Aládé ayé, mọ̀ kí yín ní gbèjègbè ìjọba tí fọba jẹ. Ọ̀ọ̀nìrìṣà tí ń tọ́jú ọmọ rẹ̀, tí tún tọ́jú ọmọ lọ́mọ. Ẹkú ọdún ẹ̀sìn ìwú àṣeyẹ. Ọdún tẹ́ ẹ ṣe léyìí ò ní jáse mọ́ lọ́lọ́ lọ́wọ́ bá. Kẹ́ ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín kánrin kése kése kése. Owó bàbá Princess Anu Olúwapọ̀, bàbá Tadé nìkan wo ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Mo forí ẹ̀dín o, mo forí balẹ̀ forí adé ní tèmi la bẹ́ẹ̀ kí akéwì lè mẹ́jẹ.
Ẹ bá wa fún Làbákẹ́ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí.